Kéré o, ẹ tún kú dédé ìwòyí níbi tí ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tí ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá akéde yín náà ni o. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo alápapọ̀ sí ni èmi á sì wá wípé omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu, ọwọ́ ò sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó pẹ́ ní sàkéèké ó ṣe kí ni ó léwu. Tẹ́yin bá ti ṣetán láti máa gbọ́ wa, èmi tún ti ṣe bẹ́ẹ̀, mo ti ṣetán láti máa mú ohun tọ̀ yín wá. Ẹ jẹ́ á lọ o. Lóní pápápá, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká wo ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn, tó ti ń lọ lọ́sìn, tó ti ń fa àríwòye, pàápàá jùlọ láàárín àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Kí lè lọ̀rọ̀ yìí dá lé lórí? Òun ló ní ṣe pẹ̀lú ìdíje Big Brother Naija. Bẹ́ẹ̀ ni, ìyẹn ìdíje ẹlẹ́gbọ̀n àgbà. Àwọn òun gbé pé òun ló jẹ́ gbà àgbà, Big Brother Naija ló jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, season 10 tó parí lánàá. Wọ́n ní ṣùgbọ́n season 10 yìí tó parí kọ́ ló ti wá ń fa àríwòye lọ́tùn lósìn. Ó tilẹ̀ jẹ́ pé ọmọ wa dáadáa, bẹ́ẹ̀ ni, ọmọ wa dáadáa, Ìmísí Olúwa Ọpẹ́yẹmí Àyànwálé, bẹ́ẹ̀ ni, ọmọ yìí ló ṣe bẹ́ẹ̀ ló gbégbá orókè, ló jáwé olúborí. Wọ́n ní ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ló ti wá ń lọ lọ́tùn, ló ti wá ń lọ lósìn pé àá, Big Brother lọ́tùn, Big Brother lósìn, èèló làwọn tó ṣe kíni tó ṣe bẹ́ẹ̀ tó ti ń gbégbá orókè láti bí ọdún 10 tí show yìí, bẹ́ẹ̀ ni, tó ti bẹ̀rẹ̀, táwọn èèyàn ti ń ṣe kíni, tó ti ń ṣe bẹ́ẹ̀, tó ti ń wò ó. Bí a kò bá gbàgbé, Big Brother Naija yìí ló jẹ́ pé orúkọ rẹ̀ tẹ́tẹ́lẹ̀ ní Big Brother Nigeria, tí ó bẹ̀rẹ̀ ní ọdún 2006. Bẹ́ẹ̀ ni, ìyẹn ọjọ́ 4 oṣù kẹta ọdún 2006, tó sì parí ní ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2006 nígbà náà lọ́hùn-ún. Wọ́n ní kí ló sì fa Big Brother Naija yìí lọ́tún lósìn tó jẹ́ kó bẹ̀rẹ̀? Òun ni láti nínú ìwé kan tí alàgbà George Orwell tí wọ́n kọ, ìyẹn 1984. Bẹ́ẹ̀ ni, níbi tí wọ́n ti sọ nínú ìwé ọ̀hún náà wípé "Big Brother is watching you." Òun lọ́pọ̀lọpọ̀ gbà lérò gbà pé ibí ni àṣà Big Brother Nigeria yìí ló ti ṣe bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ wá. Wọ́n ní ṣùgbọ́n láti ọdún náà ní ìdíje yìí ló ti wá ń bẹ̀rẹ̀. Kí sì ni ìdíje yìí dá lórí? Pé wọ́n kó àwọn ọ̀dọ́ papọ̀ láti wá fi ẹ̀bùn wọn hàn, láti kọ́ bí wọ́n ṣe ń ṣe gíní, bí wọ́n ṣe ń bá ní gbé, tó sì jẹ́ pé ẹ̀rọ kámẹ́rà lọ́tùn lósìn ó máa ń ṣe bẹ́ẹ̀ ó wo àwọn ọ̀dọ́ yìí nínú ilé agbára. Bẹ́ẹ̀ ni, tó bá wà nínú ilé fún gbèdéke oṣù 3. Wọ́n ní ṣùgbọ́n látìgbà yìí wá, láti bí ọdún 10 yìí wá tí ìṣó yìí, bẹ́ẹ̀ ni, tó ti bẹ̀rẹ̀, táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá ti ń wò ó, bẹ́ẹ̀ ni, tá à ń gbádùn ẹ̀ lọ́tùn, tá à ń gbádùn ẹ̀ lọ́sìn. Wọ́n ní owó tí kò dín ní about 766 million, bẹ́ẹ̀ ni, 767 million ní owó tó jẹ́ pé àwọn tó jáwé olúborí fún ìdíje yìí, bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀. Torí pé lórí Ìmísí ní kọ̀ọ̀kan ni yóò ti bẹ̀rẹ̀ o. Bẹ́ẹ̀ ni, àwọn kan ti wá, wọ́n ti wá, wọ́n ti wá. Bẹ́ẹ̀ kò bá gbàgbé, wọ́n ní ọdún 2006 ní ìdíje yìí bẹ̀rẹ̀, tí ó sì jẹ́ pé ẹni tó jáwé olúborí nígbà náà, ìyẹn Katung Aduwak, bẹ́ẹ̀ ni, òun ló jáwé olúborí pẹ̀lú owó tí ó lé ní mílíọ̀nù 40 ó lé ní ₦42 million. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá sì gbàgbé nígbà náà lọ́hùn, wọ́n ní nínú owó dọ́là náà ṣe bẹ́ẹ̀ náà fi san owó yìí, tó pé ó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí, bẹ́ẹ̀ ni, tí eré yìí yóò máa ṣe bẹ́ẹ̀ yóò máa dé sí gbogbo wa. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn èyí ní eré oníṣe yìí, àbí kí ni ká ti pè, reality TV show, bẹ́ẹ̀ ni báwọn olóyìnbó yóò ti pè é, bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ó wà tán ni ó wà fìwà ẹ̀ wá ṣe kí ni, ó wà fìwà ẹ̀ hàn, tó ṣe bẹ́ẹ̀ ló lọ. Wọ́n ní ṣùgbọ́n ní ọdún 2017, bẹ́ẹ̀ ni, ní Big Brother Naija yìí ló tún padà rí. Wọ́n ní ṣùgbọ́n látọdún 2017 ọ̀hún wá láwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń jáwé olúborí. Wọ́n ní ní ọdún 2017, Efe Ìjẹba òun ló ṣe bẹ́ẹ̀ ló jáwé olúborí pẹ̀lú owó tí kò dín ní mílíọ̀nù 35, ìyẹn ₦25 million, pẹ̀lú ọkọ̀ bọ̀gìní SUV. Bẹ́ẹ̀ ni, wọ́n ní nígbà tí ó di ọdún 2018, alákùnrin kan tí a mọ̀ sí Miracle Igbokwe, bẹ́ẹ̀ ni, òun náà ṣe bẹ́ẹ̀ ó jáwé olúborí pẹ̀lú ẹ̀bùn owó tí kò dín ní mílíọ̀nù 45 yẹn, ₦45 million. Bẹ́ẹ̀ ni, tó sì jẹ́ pé mílíọ̀nù lọ́nà ó dín márùn-ún ó dín ọgbọ̀n, ìyẹn ₦25 million, arákùnrin ṣe bẹ́ẹ̀ ló gbà gẹ́gẹ́ bí owó ìsàpòrò yẹn, cash yẹn ni, cash and carry lójú ẹsẹ̀. Arákùnrin yóò ṣe bẹ́ẹ̀ ló gbà nígbà náà, tóun náà sì gbọ́kọ̀ tó gbalé àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní nígbà tí ó fi di ọdún 2019, Mercy Ike, Lambo Queen, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Mercy Ike lòun gba owó tí kò ṣe bẹ́ẹ̀ tí kò dín ní ₦60 million. Bẹ́ẹ̀ ni, lòun gbà nígbà náà, tí ó sì gba mílíọ̀nù lọ́nà 30, ìyẹn ₦30 million cash lòun ṣe bẹ́ẹ̀ ló gbà nígbà náà, tó sì jẹ́ pé ó gba ọkọ̀ bọ̀gìnì, ìyẹn SUV. Bẹ́ẹ̀ ni, ó lọ sí àwọn ìrìn àjò afẹ́ lọ́tún lọ́sìn. Wọ́n ní nígbà tí ó fi di ọdún 2020, nìkan ọmọ tiwa dáadáa, bẹ́ẹ̀ ni, nìkan òun náà ṣe bẹ́ẹ̀ ó jáwé olúborí pẹ̀lú ẹ̀bùn owó tí kò dín ní ₦85 million. Owó rèé o, owó Ṣìkìṣìkì máa mì owó dé nígbà náà lọ́hùn. Wọ́n ní nígbà tí ó fi di ọdún 2021, White Money òun ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí pẹ̀lú owó tí kò dín ní ₦90 million. Bẹ́ẹ̀ ni lòun gbà nígbà náà. Nígbà tí ó sì fi di ọdún 2022, ìyẹn Phyna, Josephina Otabor tí gbogbo wọn mọ̀ sí Phyna, òun náà ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí pẹ̀lú ẹ̀bùn owó tí kò dín ní ₦100 million. Bẹ́ẹ̀ ni nígbà tí ó sì di ọdún 2023, wọ́n ní ilé báyìí ọdìnáyà. Bẹ́ẹ̀ ni ọmọ yìí náà ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí o pẹ̀lú ẹ̀bùn owó tí kò dín ní ₦120 million. Sẹ́yìn ará iléeṣẹ́ ń dèbí. Wọ́n nígbà tó sì fi di ọdún 2024, wọ́n ní Rally Ray, bẹ́ẹ̀ ni ìyẹn King Sule, bàbá yìí náà ṣe bẹ́ẹ̀, arákùnrin náà ṣe bẹ́ẹ̀, ó jáwé olúborí pẹ̀lú ẹ̀bùn owó tí kò dín ní ₦120 million. Kó tó wá kan ọdún yìí tí Ìmísí Olúwa Àyànwálé tóun náà ṣe bẹ́ẹ̀ tó jáwé olúborí pẹ̀lú owó tí kò dín ní ₦150 million. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí àwọn tó gbé ìdíje yìí kalẹ̀ yóò máa sọ̀rọ̀, wọ́n ní owó yìí ò ní lè ṣe bẹ́ẹ̀ kó máa tó 150 million yìí mọ́, pé mílíọ̀nù lọ́nà 70, ìyẹn ₦80 million, ní Ìmísí ó láǹfààní láti gbà, látàrí pé àwọn owó kan tí àwọn tí wọ́n jọ jẹ́ àwọn tí wọ́n jọ wà ní tí a mọ̀ sí housemates wọ́n ti ṣe bẹ́ẹ̀ lọ́tún tí wọ́n ti gbà lọ́sìn, à ń ṣe eléyìí ni, à ń ṣe tọ̀hún ni, à ń náwó ni, pé owó yìí lè ṣe bẹ́ẹ̀ kó pé, pàápàá jùlọ pé àwọn iṣẹ́ tí àwọn gbé fún wọn yìí, task nínú ilé, àwọn tí wọ́n kópa nínú ìdíje Big Brother yìí, wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò kojú òṣùwọ̀n tó, àti pé wọn ò ṣe bẹ́ẹ̀, wọn ò dé gbèdéke tó yẹ kó dé láti jẹ́ kí owó yìí pé. Wọ́n ní ṣùgbọ́n ìdí ìlú ti wá ń lọ lọ́tùn lọ́sìn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń béèrè pé kí tiẹ̀ ní àǹfààní tàbí ìgbésí ayé ọ̀tun tí ìdíje Big Brother yẹn tí ó mú wá fáwọn èèyàn, bí ọ̀pọ̀lọpọ̀ ti ní lérò wípé ó máa ń ṣe kóríyá fún àwọn ọ̀dọ́, torí pé àwọn ọ̀dọ́ wa tí kò dín ní 60%, bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ìwádìí ṣe ti fi múlẹ̀, tí wọ́n sì wà lábẹ́ ọmọ ọdún 37, ìyẹn 35 years of age, ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n láǹfààní láti máa wo eré yìí lọ́tùn lọ́sìn, pé bàbá kò bá sì wò ó ṣe kí ni ó ń ṣe bẹ́ẹ̀, ó ń jẹ́ kí búrùjí ọ̀tọ̀ ọrọ̀ ajé wa kó máa jí, torí pé àwọn tí wọ́n jẹ́ olùgbọ̀wọ́ ni wọ́n wọlé lọ́tùn lósìn láti ìgbà tí ìdíje yìí ti bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì ní lérò wípé kò ní nǹkan kan ṣe, torí pé ó ń jẹ́ káṣà wa kó máa ṣe bẹ́ẹ̀, kó máa mẹ́rí sí i ní o. Ẹ̀yin aráalé, kí lèròǹgbà yín lórí ẹ̀ pé lórí ìdíje Big Brother Naija láti ìgbà tó ti bẹ̀rẹ̀ látòrí ẹlẹ́ẹ̀kínní títí dé ìkẹwàá tí wọ́n ṣe tán lọ́jọ́ ìsinmi tó kọjá lọ yìí, pé owó tí kò dín ní ₦767 million ló ti ṣe bẹ́ẹ̀, ló ti lọ sí fún àwọn tí wọ́n jẹ́ olúborí ni o, ìyẹn àwọn winners lórí ètò yìí, àti ìmọ̀ owó gbá owó àwò? Kí lèròǹgbà yín aráalé lórí ẹ̀? Kò tún ní jù báyìí lọ lábala yìí títí dìgbà lẹ́yìn tèmi àti yín á tún máa láǹfààní láti pàdé. Bàbá kéde yín ló sọ pé ire àtayọ̀ kò ní ọ̀rẹ́dẹ̀ kọ̀ọ̀kan wà ó dàbọ̀.